Ẹgbẹ́ atọrọ data.
Subscription ni wọ́n wà o.
Ẹgbẹ́ atọrọ data.
Subscription ni wọ́n wà o.
Jímọ̀.
Sá.
Inú mi dùn torí pé o kọ́ṣẹ́ bá ṣe ń tọrọ data, o dẹ̀ mọṣẹ́. Subscription ni wọ́n ẹ.
Àṣẹ.
Ọ̀pọ̀ ló ń tọrọ data tí ò ní certificate. Irú wọn yẹn, wọn kún ojú òṣùwọ̀n ni, ṣùgbọ́n wọ́n gba certificate nídìí iṣẹ́ pà ń tọrọ data, subscription ni wọ́n ẹ.
Àṣẹ.
Fóònù mélòó ló yẹ ẹni tó bá ń tọrọ data?
Fóònù méjì. tàbí mẹ́ta.
Fóònù méjì Tàbí mẹ́ta. Kí lálákọ̀ọ́kọ́ yẹ kó jẹ́?
Alákọ̀ọ́kọ́ yẹ kó jẹ́ iPhone, ẹlẹ́ẹ̀kejì kó jẹ́ Android.
Kí nìdí tó fi ń lo fóònù méjì láti tọrọ data?
Torí wípé tí data mi bá ti fẹ́ tán, màá lò kan. Ìkan jẹ data, ìkan ò dẹ̀ ní jẹ data.
Ọpọlọ rẹ ò ní dọ́bà.
Àṣẹ.
Tó bá wá fẹ́ tọrọ data lọ́wọ́ àwọn èèyàn tí data ẹ̀ ti ń kù 500 MB, kí ló yẹ kó o ṣe?
Màá text èèyàn bíi 10. Mo mọ̀ pé kan máa jábọ́, á fún mi ní data nù.
O ò ní jábọ́.
Àṣẹ.
O ò ní jábọ́.
Àṣẹ.
Torí pé o mọ àwọn tactics tá a fi ń tọrọ data, ọpọlọ rẹ ò ní dọ́bà.
Àṣẹ.
Tó bá wá yá tó jẹ́ pé data ẹ̀ ti kù 500 MB, ò rẹ́ni ṣe data fún ẹ, kí ló yẹ kó o switch sí?
Màá switch sí Android yìí. So that Android ò kí ń jẹ data, but tẹ́ pé data mi bá wá pọ̀, màá lo iPhone yìí.
O ò ní ṣe orí burúkú.
Àṣẹ.
Inú mi dùn gan o. Wàá dẹ̀ fi data yìí tó a fi ń tọrọ data yìí, wàá fi lọ́mọ lọ́wọ́.
Àṣẹ. Àṣẹ.
Ẹ jẹ́ kí àwọn photographer kan yà wá. Thank you so much, ẹ ṣé gan. Jọ.
Wọ́n á bá yín gbé wá sí. Ẹ ṣé gan ni sà. Ẹ gbé àwọn òbí yẹn wá náà, àwọn oúnjẹ gbé wọn wá náà. Ṣé àwa la fẹ́ jẹun ni? Ṣèbọ̀gà ló lóúnjẹ.